Mo wá kóúnjẹ màálù mi.
You have been a what?
I have been a councillor in this Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Irọ́ ni, councillor wo ni?
Ìgbà táwọn àwọn abẹ́rẹ́ ṣẹ̀ṣẹ̀ wá create Etí Ọ̀sà local government, gbogbo Àjà yẹn, councillor kan náà ní. All this Àjà náà wọ́n councillor dem get. Àtàwọn alọ́ náà lọ dá SDP NRC party sílẹ̀.
Kí ló kọ yín?
Kílẹ̀ ani baba.
Shile Burger, Ward F1. Shile Burger, Ward F1.
Gbogbo Ọbalẹ́ndé, gbogbo Ọbalẹ́ndé Ìdájà, one ward ni. Èèyàn councillor kan ní gbogbo yín ní Àjà to this place, one councillor lẹ́ni.
Lagos Island.
Up to Dolphin, one councillor ní gbogbo yín ní.
From Ajah to Dolphin.
The whole of The whole of Ajah and Dolphin na one councillor dem get. Wọ́n yẹ wá create Etí Ọ̀sà, Àpápá, mainland, Surulere from Lagos Island.
When you are the councillor, where did you cover?
Yes. I covered from that our place to Sangros.
Where is your place?
Eh, Oba and behind First Headquarter.
First Quarter.
Àárọ̀ mi nìyẹn.
Àárọ̀ mi, that's Berkeley Street.
Babangida led of state o, ₦500 ló fún wa gẹ́gẹ́ bí councillor o. Ó tún yọ tax, ó wá fún wa ní ₦444, ₦444.
All right, ṣé sir. Thank you. Ẹ yẹ ká ṣe dáadáa o.